Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the high quality video settings. Enjoy your movie on Apata TV Plus.
Torí pé mò ń dákẹ́ fún ẹ látijọ́ ẹ̀. Bí ìtọ́jú kọ́ o, ẹ̀rù ìjà ò bà mí rárá. Mo kàn ń apply home training ni. Jẹ́ kí orí ẹ̀ kó pé.
Bó ṣe ń ṣe yìí, má máa lọ ní induced labour.
Ó ní mí lára ni.
Torí mo máa ní ẹ lára kú ni.
Ó ṣàmọ̀ pé lóyún fọkùn àbó mọ̀.
Lóòótọ́ ló lóyún, ó kàn bá wa gbóyún ni, kò lóyún fọ́kọ mi.
The only issue Tani is about your wife. She's still very, very low on progesterone.
Ìbáṣepọ̀ mi àti ìbágbé mi àti ẹ kò rọrùn fún mi rárá rárá mọ́, and you're leaving this house. Gbogbo shenanigans tó ṣe nílé ìlà ó máa end here.
Láì ṣe pé fẹ́ kà sọ pé kí lè fọ.
Tẹ́ni wo ìyàwó olórúkà lèmi.
Pẹ̀lẹ́ o káńṣà.
Wọ ọwọ́ mi.
Pẹ̀lẹ́ káńṣà.
Wọ́n fẹ́ mi ní ṣùlọ́kà ni.
Káńṣà lọ fi Ah, my love, Abele, hey, no, don't do that.
Ṣorí certificate tèmi gbà. Má fọwọ́ sí sun ẹnu ẹ̀dá. Òun ò lè bá rú wa ṣiṣẹ́ ẹ̀. Àwa tó jẹ́ wípé oyún ẹyẹ la ní.
Orúkọ Jésù ẹ̀ ní
Tókù ò bá lè gbẹ̀ sílẹ̀ òde gbára ẹ̀ sílẹ̀ torí ìwé nìkan gbé wọlé fún ẹ yẹn. Eléyìí wá bẹ́ẹ̀ ṣe orogún ni o.
Tíyàwó ẹ̀ bá ní problem lẹ́sìn tá a kò fẹ́ yàwó mi. Ẹni tí mo nífẹ̀ẹ́.
Ṣé mi lè padà sẹ́nu géètì mẹ́rin?
Àwọn wà òkè tó ṣe ń padà ó padà lè kú lọ́wọ́ ni. Tẹ ṣe ń fi mí wé gbogbo àwọn bàbá oníbàbà tán ti kú nínú Olúwa, ẹ̀ ń fi èmi wé àwọn paṣọ nẹ́kan, ẹ̀ jẹ́ káwọn ẹni ẹlẹ́ni rẹ̀ ṣe fẹ́ sorí burúkú ni ṣá. Wèrè wo leléyìí? Ibo ló ti rí wèrè tó ń pè lálejò? Wọn ò rèsì yín náà, kálejò lejò ní yín ni, ṣé wọn ní set dining table fún yín ni? Omi ọsàn lọ fún yín mu náà fẹ́ lọ́ máa yàgbẹ́ ńlé.
Wọ́n jẹ́ wípé o lẹ́kọ̀ọ́ ni tàbí wọ́n kọ́ ìwọ lọ dúró gbà torí kò tiẹ̀ yé mi. Wọ́n máa rí mi fún, wọ́n tún máa rí àlejò mi fún.
Kúlà bọ́ọ̀dù èmi kò mú òbíṣọ́rí gbàǹgbà ajé.
Doctor, ẹ má sọ fún mi pé ẹni tó ní oyún inú mi. You can't be kidding me. Mo sọ fún ẹ pé à ń bọ̀ lọ́dọ̀ family tí ò ń gbé ọmọ wọn. Yes. So why you asking me questions? Ṣáwọn ni? He's the man.
Yeah. Ah! Inú ilé ìlàsán ilé olóró.
Àwọn kí lọ̀gá náà rí nígbà tí wọ́n pàgbára wọn fẹ́yàwó méjì, kí ni wọ́n dọ̀rọ̀ fún?
Okay, you push a little.
Fẹ́ ṣe mi léṣe ni ẹni kí n push.
Ọ̀nà tí àparò kò mọ̀ kọ́lọ́kọ́ má fi hàn o. Ọlájìmí, do not bring out the beast in me. Torí pé màá wọ̀n kún fún ẹ, mi ò tún wá ní ìgbà aláàbò lọ́wọ́ ẹ. Ẹ bá mi fún ní abẹ́rẹ́ kí gbogbo ohun tó wà lára ẹ̀ kó wálẹ̀.
Medical license mo lè fẹ́ kí n fi ṣeré yẹn àti ẹ̀wọ̀n ọjọ́ tó pẹ́ láti fi gbára.
Pẹ̀lú gbogbo iyọ̀ díẹ̀ tó ní kí n ṣe, wọ́n ṣe fake transfer sí èmi.
Ogun kan lè lé títí títí kó la ikú lọ. So má halẹ̀ mọ́ mi.
Máa jẹ́ kó yẹ kó máa lákùn.
Ṣe rí bí ṣe ń rí mi, ìyà ti jẹ mí gan-an ni o, ó ti jẹ mí pa. Òun ló mú mi wá yín wá, torí pé àwọn Yorùbá bọ̀ ń sọ wípé tí ṣì ò bá là, ó yẹ kí ọmọ inú ẹ̀ là. Iṣẹ́ mi ò là, ọmọ inú mi ò là. Kìkì ìyà ni mo fi gbogbo ọjọ́ ayé mi jẹ. Mo wá rò pé à mo ní yín, kí n wá yín wá, kí n wá ṣàlàyé fún yín pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ ṣàánú mi, kẹ́ ẹ gbà mí lẹ́nu ìyà yìí, kẹ́ ẹ bá mi ṣe ájò ajé tó máa mú ọlà òjò ńlá wá, táwọn máa sọ̀rọ̀ yẹn kiri, tó máa máa kàn káàkiri gbogbo àgbáyé pé báwo ló ṣe rí, báwo ló ṣe rí. Ọmọ mi ni mo fẹ́ ṣe fún ọ bàbá, kì í ṣe mi mo fẹ́ lù, ṣùgbọ́n tọmọ mi bá ti là, mo ti là nìyẹn. Mo ló jẹ́ kí n wá bá yín bàbá, ṣàánú mi torí Ọlọ́run.
Sórí arábìnrin, ṣòro ohun tó fẹ́ ṣe yìí kò ń ṣe nǹkan tó burú jù, nǹkan tó dáa ni. Ṣebí láti fi fa ọwọ́ ọmọ rẹ sókè ni?
Bẹ́ẹ̀ni.
Àti láti fi ra ọjọ́ ọ̀la ọmọ rẹ.
Bẹ́ẹ̀ni bàbá, àtọjọ́ ọ̀tún la ìwà wà.
Ṣòwárí mi tó ń wò yìí, nínú gbogbo ohun tó ń bẹ lọ́wọ́ mi pátá àti sọ̀yàndólówó òun ló kéré jù.
Ṣe ìṣàánú mi.
Ṣòro ọmọ rẹ tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yóò lówó, yóò ju ti Kárúnà náà lọ.
Bẹ́ẹ̀ni. Ah, a dúpẹ́ o Ẹlẹ́dàá mi. Ṣé ṣé gan daddy, ṣé.
Arábìnrin,
Sá.
ọmọdé ò débi ẹrù, ó lẹ́rù ò bá. Ṣé o lè ṣe nǹkan tó wà nídìí rẹ̀?
Ẹ̀mí ń pé nǹkan tó bá yọ ọ́ ń di ẹ̀ ṣe mo lè ṣe.
Ohun tí mi ń bí
Kò sí nǹkan kan tó wà lórílẹ̀‐èdè ayé láyé mi tí mi lè ṣe torí ọmọ.
Ló bá tán. Níwọ̀n ìgbà tí wọ́n bá ti lè ṣe gbogbo ohun tó bá ti wà nídìí ẹ̀, ó di dandan kí ṣe gbogbo ohun tó ìwọ náà bá ti fẹ́ fún ẹ.
Ṣé bàbá mi.
O ti gbọ́, fọkàn rẹ balẹ̀, ọmọ rẹ ó là, yóò lu, ayé ó gbọ́, ọ̀run sì mọ̀.
Sùúrù lérè, sùúrù lè sòkúta jìnnà tá a bá lè ní. Ọjọ́ àtọ̀jọ́ wọ́n fi pípé jọra wọn ni. Ìgbà àti gbà pípé wọn kàn fi jọra wọn ni. Ẹ̀dá tí ó bá ti mọ̀ gbá lò, ìgbà máa ń gbà wọ́n dànù. Àgbọ̀n bí ayé dá tó pọ̀, sùúrù lérè, èrè tó pọ̀, sùúrù lérè, sùúrù lè.
Hello, Jọládé, báwo? Ṣé o? Ẹ́ irọ́ ni. Oh my God! Irọ́ ni. Ah! Ọpẹ́ o, ọpẹ́ o. No, mi ò tí check mail mi láàárọ̀ yìí. Eh, okay. O ṣé, o ṣé. Yeah, máa check ẹ̀ sìn. Ah! Thank you, Lord. Olúwa o ṣeun.
Babe.
Ah! Darling.
Kí ló ṣẹlẹ̀?
Ah! Kí n tó sọ anything kọ́kọ́ gbé náà. I'm so happy right now.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o rántí contract tí mo lé látijọ́ yìí? Èyí tí mo sọ fẹ́ pa tó bí 20 lórí ẹ̀yìn. Mo ti approve ẹ̀. Jọládé ló pè mí sí oníṣẹ́ mi ò sí check mi ò mi ní pé wọ́n ti sign ẹ̀.
Congratulations.
Oh, thank you, darling.
Congratulations.
Thank you. This is a 300 million naira contract.
Wow.
Ṣé o rí sí?
That's a lot.
It is a lot. It is a lot.
I'm so happy for you.
Inú mi dùn, inú mi dùn, inú mi dùn.
Congrats.
I've been on this for the past 3 to 4 months.
Wow. Olúwa ṣeun. Ó tiẹ̀ dá time tí good news dé sí yìí. Time tó oúnjẹ náà ready ni. So, let's go and eat. Ká bẹ̀rẹ̀ celebration láti ibẹ̀. Yeah, have your seat.
Thank you, Lord. Thank you, Lord. Ṣé. Up to 20 times the contract yìí. To love.
Yeah. To success.
More contracts.
More money.
And many more ways.
Yeah.
Thank you, darling.
Congratulations.
Thank you.
Sweetie. Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run bá yẹn dé ni? Bàbá dáadáa.
Bẹ́ẹ̀ni o.
Ọba ètò ni.
Ọba elétò ni o. Ó tó eléyìí, ó tó.
Ah, bó ṣe máa ń to àwọn nǹkan ẹ̀ báyìí, gẹ́gẹ́ máa ń ṣe gẹ́gẹ́ ni.
I'm telling you.
O lè believe pé mo mí pé àná alánà yìí, kò ní mo rí mọ́tò kan. Mo bá admire mọ́tò yẹn. Ah, mọ́tò yìí máa fine o. Tó bá rí colour mọ́tò yìí black ni, ó wá ṣáná.
Sọpọlọ, ó ń ṣànà ṣáṣá.
Ọlọ́run bá Ah! Mo wá gbàdúrà, mo ń fọkàn gbàdúrà pé àwọn Ọlọ́run ọba, báwo ni ò bá ṣe dùn tó?
Pé kó jẹ́ pé wọ́n ló ní mọ́tò yìí. Kọ́kọ́ ẹ̀ kàn lọ gbé kókò gbé fẹ́ni kó mú kọ́kọ́rọ́ fẹ́ pa èmi wọ́n máa gbé lọ́wọ́ àbí.
No, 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 no.
Obìnrin ṣá.
Bíbí kò tí ẹ̀ ń ṣe báyẹn ni mo kàn ṣe ń rò ó lọ o.
Kí wá ni?
Mo kàn wò bá tó lọ́ máa tiẹ̀ pèsè owó fọ́kọ mi, kó tiẹ̀ kan.
Kí wá ni? Kó rà á fún ẹ.
Kó ṣàrà mọ́tò yìí kó fi dùn mí nínú. Ah!
Ṣé fún mi ó ti smart jù? Torí contract wọlé, it's all of a sudden, torí mọ́tò tó ń wọ̀ ẹ́.
Irọ́, mo ti rí before contract o.
Ok, mo ti gbọ́.
Mo ti rí o. Ah, mo kò torí ẹ̀ mo ṣe ní pé Ọlọ́run bó ṣe máa ń to nǹkan ẹ̀, ó mọ̀, ó ti jẹ́ kí n rí mọ́tò yẹn lánàá.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
You know,
Lọ́rọ̀ kan, you want a new car. Èyí tó ń lò tẹ́lẹ̀ kí ni kò ṣe?
Nothing.
Mọ́tò tí mo rà fún ẹ tí ó ti pé 3 months.
Ah.
Anyways, that will be your birthday gift.
For real?
Orí mọ́tò wo ni?
Range.
What year?
2022.
You have it.
Anything for you, my love.
Thank you, Lord.
Àdúrà iná ló ń gbà lórí mi, you know.
Ah, I'm so happy too.
I'm so happy, like.
I'm so happy too. Congrats. Mm.
Thank you.
Bàbá yẹ ló dúró ìgbà tí ìfẹ́ kọ́ni.
Wow. This is good. Jolade, thank you so much.
You're welcome, sir.
Inú mi dùn púpọ̀ torí pé effort ẹ towards this contract kò ṣe é measure. Ó ṣe gidi gan ni. Ṣe ló ṣe bíi pé iṣẹ́ ẹ ni. Ó gbájúmọ́, ó ránṣán tí, ó dápálẹ̀, ó dẹsẹ̀ lé bí ìgbà tó yẹ pé ìwọ gangan ló ní. Thank you.
You're welcome, sir. Ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Ìrọ̀rùn igi, òun ni ìrọ̀rùn ẹyẹ. Tó bá dẹ̀ ti kán sẹ́nu, ó ti dandan kó kán sáyà. So iṣẹ́ tèmi lèmi ń ṣe, sir. And I promise to always do it very well.
Well, òótọ́ ló sọ náà. Àmọ́ àwọn Yorùbá náà ní yínníyínní kẹ́ni lè ṣe mí. Tó bá decide pé o fẹ́ ṣe tó wà nonchalant nípa ẹ̀ kọ́, ṣé o mọ̀ pé ńgbà míì ìhà téèyàn bá ń kọ sí iṣẹ́ ló máa ń determine progress ilé iṣẹ́ ni. So I appreciate you so much.
You're welcome, sir.
And so for that, don't say no. I would like to take you out on a dinner date tonight.
Okay, sir, no problem.
Good. And also, there will be a raise in your salary.
Wow.
That's just my little way of saying thank you.
Thank you so much, sir. Ẹ ṣé gan ni.
Ó ṣé gan.
You're welcome.
So, tètè padà sẹ́nu iṣẹ́ kó lè close early so you can prepare for the dinner.
Okay, sir.
Thank you.
All right.
Ó ṣé.
All right, sir.
See.
Baby,
Hmm? Uh-uh.
I want you to check me out.
Uh-uh. We'll find you. Come on.
Thank you. Mo ní kí n sọ fún ẹ pé mo ti fẹ́ máa lọ sí ọ́fíìsì dinner wa.
Oh, office dinner.
Yes. Do you like what I'm wearing?
Okay. Very good. Perfect. Ah, aṣọ tó wọ̀ yìí ó fit office dinner.
Ẹ ṣé gan ni.
Ẹ kó tó máa lọ, ṣó ti ṣe ètò oúnjẹ mi?
Baby, you should always trust me. Rice wà nínú microwave, then stew wà lórí gas.
Very good. Kò sí wàhálà. You know, just take your time. Go have fun, okay? You need to have fun.
All right then.
But kó tó lọ, mo fẹ́ kó bá mi arrange mọ́ínmọ́ín àti custard.
Eh?
Ó dẹ̀ mọ bó ṣe máa ń like mọ́ínmọ́ín mi tó máa ń fi àwọn different different things like, fùkú, ẹ̀dọ̀, ẹyin, ẹja. Very good. I love you so much. Hmm? Have fun. Má dé gbàgbé eléwé, nǹkan ló máa ń dùn jù.
Mọ́ínmọ́ín eléwé. Ní ọ́fíìsì, dinner nǹkan tó máa ti fẹ́ parí. God. Ẹ káàárọ̀ sir.
Ẹ̀rù bà mí lánàá nígbà tó sọ fún mi pé o ò ní lè make ẹ̀ mọ́. Ṣé kò sí?
Ah, no, not at all, sir. Kò sí problem. Family emergency ni mo dẹ̀ ní láti sáré attend sí.
Are you sure?
Bẹ́ẹ̀ ni, sir.
Anyway, tó bá sọ bẹ́ẹ̀. Since we couldn't make the dinner, what about lunch?
Okay, that's fine.
All right then, tí bá ti ṣetán, I'll let you know.
All right, sir.
O dẹ̀ sure pé kò sí problem?
Ah, no, kò sí nǹkan. Tí nǹkan bá wà máa sọ fún yín. I'm fine.
Okay, I'll give you a call when I'm done.
All right, sir. Ṣé ẹ ṣáà need anything?
No, I'm fine for now. I mean, nípa round up, so.
Coffee, tea, you're fine.
Nah, I'm good. Yeah.
All right, sir.
All right, ó ṣé.
Káàbọ̀.
Báwo ni? Ó jẹ́ kẹ́rù bá mi ní káàbọ̀.
Ẹ̀rù báyìí.
Yeah.
Ẹ̀rù ṣe ní báyìí. Ìgbà tó ti mọ ohun tó lọ ṣe. Ṣé tí o bá ṣe rere, ara kì yóò yá ẹbí. After everything I have done for you, o sì tún tẹ̀lé ọkọ ẹ jáde, right? No, tell me, nígbà tó mọ̀ pé o sì need ex, o sì like ẹ, o like ọ̀gá ẹ, kí ló dé tó fi wá ń disturb mi? Why are you with me?
Ọkọ mi. Mi ò tẹ̀lé ọkọ mi.
O tẹ̀lé ọkọ ẹ. No, o tẹ̀lé ọkọ ẹ. Ìwọ àti ọ̀gá ẹ àbí ex àbí ex ẹ jọ lọ restaurant tẹ́ ẹ̀ ń gbóúnjẹ síra yín lẹ́nu. Ṣé ẹ ṣe bẹ́ẹ̀? Kí ló fẹ́ kí n ṣe fún mi tí mi ò ṣe ìwọ ọmọ oníranù yìí? What is wrong with you? O kò máa disgrace me, máa embarrass me all of the time. Kí ló ṣe ẹ́?
I swear it's not like
Don't just keep quiet there. Tí wọ́n ti sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀, are you mad? Look at yourself. Bó ṣe rí. Wọ́n dín àwọn òṣì.
I swear.
Bó ṣe rí. Bó ṣe rí. Mo fẹ́ àwọn gidi, mo pọ́n náà mo fẹ́. After.
I'm sorry, it's not like that. I swear to.
What are you sorry about? No, sọ fún mi, kí ló ń bẹ̀ mí fún? Tó bá ti lọ ṣèrànú ẹ̀, wàá máa bọ́ ni wàá máa bẹ̀ mí. Kí ló fẹ́ kí tí mo ṣe fún ẹ? See, I take care of you. I do everything you want. I pay your bills. Kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ? But ìranù yìí náà ni ó ti wà lára ẹ, kò lè kó lẹ́jẹ̀ ẹ. What does he want from me?
Sorry, I swear it's not like that.
Nonsense! Wo tó bá kúrò ibi tó kúnlẹ̀ sí ẹ̀ tí bá mú ẹ tó bá kúrò ibẹ̀ sí.
I'm sorry.
Ẹ bó e rí. Oníranù òṣè ó bó ṣe máa gbọ̀n ní kiri nìyẹn.
Oh, darling.
Baby, how are you?
Good. Yeah. Báwo dé?
Fine. You want go?
Sure, all right.
You okay? Pẹ̀lẹ́, you look tired.
I am tired.
Yeah, pẹ̀lẹ́.
Ṣé wọn náà wà okay?
I'm good.
Yeah.
Báwo dẹ̀ ni, ṣé o gbé Jọládé lọ fún lunch? Ṣé o enjoy ara ẹ̀ dáadáa ṣá?
Ah, yeah. Bàjẹ́.
Really?
Inú ẹ̀ dùn. Yeah.
Yeah, that's good.
Mm-hmm. Mm-hmm.
Yeah.
Pẹ̀lẹ́, kí ló wá ń ṣe?
Well, mo wà ní kitchen, mo ń dáná, but mo ní pẹ́ ṣetán.
Kí ló ń ṣe?
Well, something light.
Ìwọ.
Ṣé kò ṣe pé o ti yó ṣá?
Kí n yóò gan máa jẹun. Máa jẹ lè. Ah, ṣé mo lè turn down oúnjẹ ṣá?
O fẹ́ jẹ lékè mo yó nìyẹn o.
Ẹ nà. All right, darling. Ṣé kí n wá assist ẹ?
Okay. Nah, don't worry.
No, no, mo lè ṣe náà kúrò.
Kí ló fẹ́ ṣe o? No, just tell me, kí ni nǹkan tó lè ṣe?
No wahala. I trust.
Babe, mo lọ sọ́dọ̀ mọ́mì lọ́la. She called me.
Oh, ṣé kò sí ṣá?
No, kọ́ làwọn fẹ́ rí mi.
Mi bá dẹ̀ tẹ̀lé ọ, but mo ní meeting lọ́la.
Gbogbo ìgbà náà ló máa ní meeting. Wọ́n ti understand.
Oh. All right, darling. Kúṣẹ́.
Hi, baby.
Yeah.
Jọládé.
Ẹ̀yin ọ̀rẹ́ mi. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Ó múra bí èèyàn tó fẹ́ jáde. Àwọn òde lọ múra náà kó yẹ ká lọ síbi tá à ń lọ náà.
Ẹ ẹ o, mo ti sọ fẹ́yìn girls tẹ́lẹ̀ pé mi ò tẹ̀lé yín lọ sí beach. Ṣé rí anything tẹ́ bá fẹ́ jẹ, tẹ́ fẹ́ mu nínú ilé, all bills on me.
Wo babe, tó bá ti ní òun ò jáde, òun fẹ́ host wa, fi ilẹ̀. Ṣé o mọ̀ pé lówó ni Jọládé? Wọ́n ní ká ti iṣu bọ epo, ká ti epo bọ iṣu, ká ṣáà ti jẹun ni. Wo ilé nílé wa.
Wo wo wo, èmi ò lè múra báyìí o, kí n dùn báyìí. Kò wá respect pé mo ò ní jáde.
Èmi ti sọ pé mi ò lọ.
Ah ah.
Ah, baby.
Àwọn àlejò ńlá ni mo gbà yìí.
Uncle Michael, Uncle Michael.
How are you?
Michael.
Báwo ni gbogbo ẹ̀?
Longest time. Ẹ̀dẹ̀ kú àárẹ̀ ní àìbéèrè ẹni.
Ah ah. Mo dẹ̀ wá béèrè yín o. O ò sọ wọn kí mo béèrè wọn ni.
Baby, kò dẹ̀ máa wá wò ó. Bí mo ṣe fẹ́ sọ ọ̀rọ̀ ẹ báyìí.
Ni mo wọlé dé. Sí.
Ẹ̀yàn kan wọlé.
Èmi náà rí pé tí ń gbádùn ra yín sìn. Ṣé kí n bá ń gẹ̀ẹ́tì ẹni sí kọ̀ọ̀kẹ́ tó fi.
Yes.
Ẹ wò, our mind, òun gbogbo la fẹ́.
Okay.
Tabari barbecue gan pẹ̀lẹ́.
Barbecue.
Ah, orí ẹ̀ máa ń pé
No problem.
All right then.
All right.
Ṣebí mo sọ fún yín, ilé nílé yín. Tẹ́ bá dẹ̀ need anything, ẹ lè pè mí.
ilé nílé wa. Wọ́n ní kó fìlà tán kó mẹ́ni sí mọ́.
Baby, báwo ni iṣẹ́? Ṣé wàá okay?
Very good. Yeah.
Ó ṣe fi ilẹ̀, ilé nílé wa. Ó ti ní ká.
Baby.
Ta ni bébí ẹ tó yá wèrè ni? Are you daft? Kí ni àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe ní báyìí?
But baby, ṣebí ìwọ ló bá wọn ṣeré tán nísàlẹ̀ ìsìn.
Ìwà títa ni.
Tó bá padà lọ sàlẹ̀ kó lọ sọ fáwọn ọ̀rẹ́ kọ́ kẹ́ra tó kọ́ mẹ́rin. Tí bá fi lè dé sàlẹ̀ tí mo bá wọn bẹ̀, máa ná ìwà tí wọ́n papọ̀ ní. What nonsense.
Wọ́n kọ̀ wá bá wa ṣeré ni, mo dẹ̀ ní kí n fún wọn ní wine.
Okay, listen to me. Wàá lọ sàlẹ̀ yẹn sìn, ibi tó mọ tí yẹn dé, ó ti tó. Tó bá fi lè mú kọjá gate tí mo fi wọ́n lẹ̀ sí yẹn, you're in trouble. Now, move.
Sorry, let me just Let me drop this.
move.
Sorry, má bínú.
Ó kọ àwọn ọ̀rẹ́ òfò wá sílé mi, wọ́n á mu ọtí mi. Nonsense.
Kí ló ṣe? Ló tún rẹ̀ rí báyìí? Ah, wọ́n fi jáde ṣe é.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣá wà okay?
Yeah, I'm try.
Mo wà okay. Arámidé, o mọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ fún ẹ lẹ́ẹ̀kan pé mi ò ní lè tẹ̀lé yín lọ sí beach, you understand? So ìwà àti ire, ẹ lè wá máa lọ. Èmi àtọkọ mi ní nǹkan tó wà important tá fẹ́ discuss.
Okay, wọ́n ní ká máa lọ. Okay, kò sí wàhálà. Ká máa lọ àbí?
Yes.
Ó ṣọ̀pọ̀ wà okay.
Mo wà okay. Àbí kí n sìn yín ni?
Oh. Ṣé mo ṣáà lè àbí?
Ah, no, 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 ẹgbẹ́lẹ̀. Ẹgbẹ́lẹ̀, ẹgbẹ́lẹ̀.
Ṣáà tún lè.
Ẹ má worry. Ọlọ́run aṣọ yín délé.
Are you sure you're fine?
I'm okay. All right, ẹ ṣé o. Ṣé mo deserve nǹkan tí bọ́bọ́ yìí ṣe fún mi ṣá? Ó kàn fẹ́ disgrace mi níṣojú àwọn ọ̀rẹ́ mi.
Ẹ pẹ̀lẹ́, ṣe ṣáà ń lọ àwọn òògùn yẹn ṣe?
Ah, mo ń lo oògùn mi o. Nígbà tó takú. Ìyàwó mi àtàtà.
Yes, ma.
Báwo pẹ̀lú ọkọ mi?
Yes, ma.
Ṣé wà dáadáa?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo ti miss ẹ o. Gba gbogbo yín dẹ̀ kọ̀ mí tì tẹ́lẹ̀ ní wá. Mo wò pé tí bá ń tẹ̀ ní Yorùbá bá Mohammed náà ṣe òdùn. Mo bá débi, mi ti dé sí yín lọ́rùn nìyẹn.
Mọ́mì, mo ti ń bá yín ṣètò oúnjẹ yín lọ. Ẹja tútù bẹ́ẹ̀ ṣe máa ń like ẹ̀, òun ni mo bá yín sè.
Mo jẹ́rìí ẹ tó wá fi epo rẹ́dẹ́rẹ́dẹ́ sórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìmú òyò. Ó ṣe ọkọ mi. Jọ̀ọ́, ṣé ìwọ ló ní kọ́kọ́ ẹ má máa béèrè mi?
Ah, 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 mọ́mì, ẹ dẹ̀ jẹ́rìí mi. Àríṣe takú ni Kọ́lá wọlé. Èmi gan ò kí ń rójú ẹ̀ ńlẹ̀.
Kò tó ráyè tiwọ náà.
Èmi náà ò kí ń rójú ẹ̀.
Mi ì bínú mọ́.
Well, mọ́mì, ẹ ṣáà dẹ̀ tí wá kí wà nìyẹn.
Mo ti dé sí ẹ lọ́rùn ní kí ẹ pé mo wá kí yín gan. Ń gbọ́ ìyàwó mi.
Ah, mọ́mì, ẹ káàbọ̀.
Kò burú, àì mo ti dé nìyẹn.
Ẹ iye ọdún tẹ́ bá fẹ́ lò, tó bá dẹ̀ jẹ́ pé
À ń ṣeré bí ọdún 2 àbọ̀dún kan àbọ̀.
Má dá wọn lóhùn, wọn lè dúró síbi wọn fẹ́ lọ kẹ́rẹ̀ wọn kan ẹ̀yìn kẹ.
Màmá ti bí lọ patí ni. Bíbí ìkómọ kan ni mo yà kí n tó débí.
Ẹ wò mọ́mì, ẹ jẹ́ kí n bá yín wo nǹkan tí mò ń sè.
Ókè ọkọ mi, o ṣé. Ṣeun. Ọmọ ìpè.
Ẹ mọ bó ṣe ń lọ.
Ẹ jẹ́ ẹ wá bí.
Mo ti sọ fún ẹ, I've told you several times. Anything tó bá ti fẹ́, just tell me. Huh? Okay, you know what? Just plan it. Dubai, 2 weeks. A máa gbádùn ara wa. Huh? O ti gbọ́ mi bẹ́ẹ̀? Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ. I love you so much. Stop it, stop it, stop it. The usual spot, of course. Ṣé ló ń tó fẹ́ tí mo ṣe fún ẹ ni? Huh? You're a naughty girl, you're a naughty girl. All right, I'll talk to you later. Uh-huh.
Michael, etí ò dùn mí náà, mo gbọ́ gbogbo nǹkan tó ń sọ ń sìn. Michael, ó ń bá obìnrin sọ̀rọ̀ nínú ilé wa. Who does that?
How dare you? Huh? Èmi sọ̀rọ̀ lórí fóònù, wọ́n á fetí kọ́ ọ̀rọ̀ mi. Are you okay?
Michael, ìwọ ń sọ fún obìnrin mi pé o love ẹ, o fẹ́ gbé lọ sí Dubai. Ṣé mo deserve nǹkan tó ń ṣe fún mi ṣá?
Now listen to me. Èmi ni baálé ilé yìí. Anything I say or do Abẹ́gẹ́. Alright? Má tún ever challenge mi mọ́nú ilé yìí. Tó bá ti mọ̀ pé kò tẹ́ ẹ lọ́rùn, lọ sókè kó lọ kó gbogbo ẹrù ẹ̀ kó kó nínú ilé yìí. Nonsense.
But Michael,
My friend kò lọ́nà fún mi jàre.
Sùúrù lérè, èrè tó pọ̀. Sùúrù lérè,
Ah ah, babe.
èrè tó pọ̀ o.
Báwo lè máa ṣe báyìí náà? Mo ti ní kó yé máa fọṣọ fúnra ẹ̀ mọ́ náà, wá dẹ̀ pè mí. Ṣó fẹ́ ṣe ra ẹ léṣe ni?
Sùúrù lè sòkúta jìnnà tá a bá lè ní.
Mi ò like ẹ̀ náà, ẹ́. Báwo lè ń ṣe báyìí? Wọ́wọ́ ẹ̀ bó ṣe pọ́n sí, ṣó tí rí bóyá pọ́n? Ó fẹ́ ṣe ra ẹ léṣe lélẹ́yìí náà.
I'm sorry.
It's okay. Tí máa ń sọ fún ẹ. Babe, fi kíní ilẹ̀, mo ti sọ fún ẹ.
Eh.
Ilé àwa dùn, ọkọ ní fọṣọ. Ilé àwa dùn, ọkọ ní lọta. Ilé àwa dùn, ọkọ ní sebẹ̀. Babe, I got this.
Like seriously? Thank you, darling.
Love you, dear.
Baby, ìsẹ́yìn tí wọ́n dẹ̀ ti gbà pé o fẹ́ máa fọṣọ lọ báyìí.
Yes, darling.
Bóyá kí mi lọ sí kitchen, kí n lọ prepare nǹkan fún ẹ kó jẹ.
That's fine, but kò sówó lọ́wọ́ mi ò tó máa fi ra nǹkan. Ṣé food stuff wà lẹ̀?
Mm-hmm.
It's okay.
Ṣé o mind the noodles?
Mi ò mind. But ṣé mọ́mí ò sí nílé?
No.
Noodles is fine then.
Okay. I love you.
Love you more. Love you more. Má pẹ́ o.
Okay. But the thing is, sórí, adìyẹ Kọ́láwọlé ń làágùn o. Ìyẹ́ ara ẹ̀ báyìí ni kò jẹ́ ká mọ̀. Believe me, Kọ́lá is really trying. Ọlọ́run, ó ń try.
I know, I know. Ṣebí sùúrù lérè ni wọ́n fẹ́ jókòó sí. Ọlọ́run ṣògo lèmi wà. Ìwọ náà wo mọ́tò tí mo ṣì wọlé náà. Ṣebí èèyàn kan ló rà fún mi. Wọ́n ló bá Michael kó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ. I'm very sure pé iṣẹ́ tó wá ṣe ń bí báyìí sí náà. Gbogbo owó tó bá tún gbà ń bẹ̀, Kọ́lá náà ló máa tún lọ fi bọ́. Ah, tó yẹ kó já. Iṣẹ́ wo fẹ́ gbé irun bí báyìí? Kò wù ẹ́ kó gbé nírú ilé. Kó jẹ́ pé ìwọ ló máa máa ṣe landlady ń bẹ̀. Táwọn èèyàn máa máa tẹríba fún ẹ. Ah, jára ẹ mẹ́. Ah.
Kò ń ṣe pé kò wù mí wo ọ̀rẹ́. Ó mọ̀ pé kò sí bí èèyàn ṣe máa wà tó máa ní kó wá jẹun, tó máa ní bóyá ebi ò pa òun. Bí ò tiẹ̀ jẹ púpọ̀, ó máa jẹ díẹ̀ nínú ẹ̀. But the thing is, ọkàn mi ò sí pẹ̀lú Michael. Kọ́lá gangan ni mo nífẹ̀ẹ́ sí.
Ó fi yẹn lẹ̀, ó máa pín ní 50-50. Kí ló ṣe ẹ́ náà? Ó dẹ̀ ń ṣe bí bọ́ọ̀lù, ó dẹ̀ ń ṣe bí àsè. A dẹ̀ ń sọ fún, a dẹ̀ ń sọ fún, a dẹ̀ ń advice ẹ̀ pé kò ṣe nǹkan tó máa pay ẹ̀, ó dẹ̀ ń ṣe bí pé kinní kan. Aláyé fi yẹn lẹ̀, wo, èmi lọ ń sìn ni o, mò ń lọ o.
Sùúrù lérè,
Rò dáadáa o, tó bá dẹ̀ ṣe ń rò, má jẹ́ kó ní kókó o.
èrè tó pọ̀.
Rò ó, rò ó, rò ó.
Sùúrù lérè,
Èmi ń lọ, a máa máa sọ̀rọ̀ later.
èrè tó pọ̀.
Ọlọ́run jẹ́ kó gbọ́, a kún sọ fún ẹ.
Sùúrù lérè, sùúrù lè sòkúta jìnnà tá a bá lè ní.
Ó ṣáà mo ti appreciate pé o tiẹ̀ wá.
Ọjọ́ àtọ̀jọ́ wọ́n fi pípé jọra wọn ni.
Alhamdulillah fún mi
Ìgbà àti gbà,
Hello, ladies.
Uncle Mike.
Come in, come in, come in. Báwo ni Arámidé?
Mo wà okay, ẹ kú ọjọ́ mẹ́ta.
All right.
ìgbà máa ń gbà wọn dànù. Àgbọ̀n bí ayé bọ́ síbi ọ̀rọ̀ wá wí lẹ́wọ̀n.
Come in, come in, come in, come in, come, come, come. Sit.
Ọmọràn bí ifá òsì àkọ́ni ní òpẹ́.
Jọládé, right?
Àbò bá ṣe.
Kí ló dé tó fi wọ́n lejú? Are you okay?
Ẹ wo, ẹ má dá lóhùn jàre. Ibi iṣẹ́ ni mo ti lọ gbé. Kò sí ẹ mọ̀ kí mò ń bọ̀ wá gbọ̀ngàn, surprise ló jẹ́ fún. And at the same time, ọ̀n sì san salary ẹ̀ torí ẹ̀ ló ṣe ní mood swing.
Ṣé torí salary ló fi ní mood swing? Ṣé o mọ ibi tó wà ní? Èmi ló ń pè ní bùjẹ bùdànù. I have so much money.
Mm-hmm. I know, right?
Anyways, that aside, kí lẹ fẹ́ jẹ?
Chicken and chips, any kind of red wine, oh, sweet wine.
Done.
Ọjọ́ ká mọ̀ pé mi ò kí mú.
Oh, I like pẹ̀jọ́ ní sọ̀rọ̀ jàre.
And so, kí ló ń sọ?
Ẹ má dá lóhùn, Uncle Mike, ṣe bí mi mo bá yín sọ̀rọ̀. Bóyá máa ń ṣe nìyẹn o.
Okay. Mo kàn fẹ́ mọ̀ ni, mo fẹ́ mọ̀ ni.
Kò tí mọ bó ṣe ń lọ fún yín ni, ẹ má worry.
That's okay, that's okay. Ṣé kí n bá yín prepare àbí kí n order èwo lẹ fẹ́?
Ẹ order ẹ̀, because tí má ní kẹ̀ṣẹ̀ máa prepare ẹ ní time ẹ. Ẹ kàn order ẹ̀ kàn gbé wá.
Okay, done. Màá ṣe yẹn sìn, but wàá fún mi ní ìṣẹ́jú mélòó kan fẹ́ bá ìyàwó mi sọ̀rọ̀.
Nothing for you. Oh!
Thank you, thank you.
Feel free. Kí ló ṣe é? Ṣé mo fẹ́ ṣe kà fún ẹ?
Ta nìyàwó ẹ̀?
Ah, ah, ah. Jọládé má sọ̀rọ̀ báyìí. I like you so much. Obìnrin náà ó dùn. You know, I want to take care of you. Mo lówó gan bí wọ́n ṣe ní owó ni. Ṣé tó bá jẹ́ pé owó ni problem, má worry. Gbogbo eléyìí sìn èmi mo ní. Alright?
Tó bá lọ sókè ńsìn, ìwọ àwọn drips yẹn mo stack owó síbẹ̀ ni. You can take any amount of money you want. Ọmọ ò lè fine báyìí kó tó máa ṣiṣẹ́ náà. Tó nírò àrà báyìí. Come on now, come off it. So just relax yourself. Má le jù. Smile for me, okay? So, now you're talking. You're talking. Èyí ò ṣe problem, ṣùgbọ́n. You're good, right? Thank you.
Sùúrù lérè, èrè tó pọ̀.
Oh, God.
Sùúrù lérè, èrè tó pọ̀. Sùúrù lérè.
Ṣé o rí mi ni?
Ẹni tí ò kí ni kú ilé, òun náà ti pàdánù ẹ̀ káàbọ̀.
That aside, ibo ló lọ lánàá tí o wálé wá sùn?
Michael, Michael, mi ò fẹ́ wàhálà ẹ̀ o. Ṣó fẹ́ sọ fún mi pé ò rí message tí mo send sórí fóònù ẹ̀? Ok, ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni mo wà lánàá. Ìgbà tí mo dẹ̀ fẹ́ máa bọ̀ nílé, òyì dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ mi. Wọ́n wá sọ pé kí n try láti sùn díẹ̀ bí mo ṣe gbàgbé sùn lọ ni.
Ìwọ náà wàá sùn síbẹ̀. Ìwọ náà ó sùn ní ọ̀rẹ́ ẹ. Àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe, wọn lọ́kàn lé wọn lẹ́kọ̀ọ́. No, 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 tó bá ti lè máa sùn lé ọ̀rẹ́ tó ń ṣiṣẹ́ aṣẹ́wó, that means ó daṣẹ́wó nìyẹn náà.
Àánú.
Kí ni ìyàtọ̀?
Michael, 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 ní sùúrù pẹ̀lú mi.
You are stupid.
Yéè, Michael, tí ó ti pa mí o.
You are mad. Orí ẹ̀ ti dà.
Yéè, mo gbé. I'm sorry.
Let it be the last time tó máa sùn ìta.
Ọ̀mọ̀ràn bí ifá ò sí àkọ́ni ní èkó ẹni.
Michael, you're hurting me. You're hurting me.
Àbó bá ṣe bó ṣe gbé sọ.
You're hurting.
Báńkì kí ajá rẹ̀. Ṣiṣẹ́ ah. No. Jọládé.
Ṣé tèmi ò bá mi báyìí? Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣáyé mi ò ti bàjẹ́ báyìí.
Ọlọ́run ní jẹ́.
Ah! Èmi kí ti mọ jẹ́jẹ́ kí n jókòó tí Kọ́láwọlé. Èmi ni Michael treat báyìí. Ṣẹ́yìn náà ti wá rí pé ọ̀rọ̀ Yorùbá tó sọ pé ilé Olúwa ò ṣú. Ṣé rí pé wọn ò sì sọ?
Jọládé, Jọládé, mi ò ná ìbò ṣe ń ro àròkàn yìí because àròkàn ló máa ń fa ẹkún àsun àsundà. Àwa náà ò ṣèyàn burúkú. Ṣebí kó ba lè dá là ń bá kiri. Mo ń kó ke ibi táyé máa ti nítumọ̀ lọ́dọ̀ Michael. Torí ẹ̀ mo ní kó lọ, torí ẹ̀ mo introduce ẹ̀ sí mi, mo kó lórí burúkú bẹ́ẹ̀ yẹn ló máa padà dà. True.
Jọládé, wo kádàrá ti dúró o. Àwa náà kò mọ̀ pé bó ṣe máa rí lélẹ̀. Ìrànlọ́wọ́ la rẹ́ńdà. Àbí?
You are not getting it. Kọ́láwọlé tó tiẹ̀ jẹ́ pé ex mi ni. Kò kí ń treat me bad now. Pẹ̀lú gbogbo ìwà tí ò dá tí mo ti wù sẹ́yìn, tó bá rí mi lọ́fíìsì báyìí, ó máa máa kẹ́ mi lójú kẹ́ni mi ní mo ní mo dárò, mo dárò. Kí ti ara dúró tí Kọ́láwọlé jẹ́jẹ́ ẹ́.
Very good. O tiẹ̀ ti pack gbogbo ẹrù ẹ. O fẹ́ lọ bá ex ẹ padà àbí? Ìwà aṣẹ́wó yìí oníranù. Ẹ wo bí wọ́n ṣe rí. Look at them. Look at them. Kí lẹ̀ ṣe ń ṣe? No, kí lẹ̀ ń dúró dè? You can move, ẹ máa lọ. Kí lẹ̀ ń dúró dè?
Ẹ jẹ́ gbẹ́nu dákẹ́ jàre. Àwọn olè ń bá wí pé kí ni wọ́n ṣe ń bí báyìí. Are you okay àtọ̀? Ṣo gbádùn? Ìwọ mú obìnrin tó tó yìí ó dẹ̀ ná. Ojú ò tiẹ̀ tiẹ̀. Big shame on you.
As in a very big shame on you. Kí ló ṣe ẹ́ náà pẹ̀lẹ́ Mike Tyson?
Very good.
So lágbára ìjà, ó ní charisma ìjà ló lọ register. Ìwọ tó yẹ pé ìgàn wà nílé àwọn kan agbéṣan ọrù ló lọ register síbi táwọn ẹgbẹ́ àwọn mates ẹ̀tọ́ sí máa bá ipò wàhálà ibi tán wà. Àbí? Ìwọ wá ṣe tán wọ́n bẹ̀rẹ̀ pé kí là ń ṣe nínú ilé ẹ̀ pẹ̀lẹ́ bọ́dá orí lórí òkè alájà mẹ́fà. Kí ló gbé, kí ló kọ́ tó yẹ kankan rí?
Okay, mo rí pé really plan mi wá ni. Èwo nu yín ni bàbá yín kọ́run lé báyìí? Àbí ìran yín wo ló kọ́run lé báyìí? Ẹ sọ fún mi.
Eh. Mike àbí kí ló ń korúkọ ẹ̀? I don't understand. Àwọn ló ń bá wí pé kinní kan kinní kan. Wọ́n èmi ò kí ń ṣe Jọládé o. Mo máa bẹ́ẹ̀ bí ọmọ inú mi ni.
Jọládé, wo àwọn ọ̀rẹ́ tó ń bá rìn. No, wo àwọn ọ̀rẹ́ tó ń bá rìn. Àwọn ọ̀rẹ́ aláṣẹ́wó wọn lọ́kànlé, àwọn náà fẹ́, wọ́n fẹ́ sọ èdè báwọn náà ṣe dà. Look at where you find yourself.
Àbí? Kí ló ṣe ẹ̀dẹ̀ ń ṣe wà ọ̀dẹ̀ ń rán pa òun rán àwa sílé. Òun rán àwa sílé. Ta ni ẹ́, ta ló bí ẹ?
Ta làwọn tó ní ẹ? Wo bó ṣe rán mi sílé máa ń rìn padà sí ọ̀dọ̀ àwọn ìyáláyà bàbá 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 wọn tó bí ẹ. Ó máa lọ jíṣẹ́ fún wọn wípé wọn ò rí ọmọ bí. Àkọ́bí wọn olórí burúkú ni, aṣièrè ni, àdánù ni, ọmọ táwọn kì í fi yangàn láàárín èrò ni, ẹni tí ò ní ràn ni, àbí wíwì ni ẹni.
You dare not! Tá bá bú ẹ̀, gbóòórùn ẹ̀, tá bá bú ẹ̀.
Very good, very good. At this point, gbogbo yín, ọ̀yà, out now.
Kí ni kí la fẹ́ máa ṣe?
Leave my house now.
A máa jáde tẹ́lẹ̀ kókó sí.
Mo ní tí máa gbé tí máa yìí bọ́
sí. Rí ìgẹ̀ ó ń dísì bẹ́ẹ̀. Má bọ̀.
Ọ̀dọ̀ yọ̀.
Ìwọ má bọ̀.
Ṣé ní bó ṣe ń lọ yẹn? Má pàdé yín mọ́ ń ta o.
Ìwọ àti ta ni kí ló fẹ́ ṣe?
Wo má lọ bastard.
Ọ̀rẹ́ mi kẹ́rù sí
Nọ́nà àmúre ni.
Òye gbé mọ́tò ikú ìwà ìjà rẹ̀.
Ó ti wá ń tà. Ẹ wọlé náà. Wọlé.
Babe, ṣé kò sí?
No, àwọn fẹ́ bá mi lọ fún Mr. Femi láwọn documents kan.
Àdúrà yìí wé ìgbà wọ́n ní ó gbàdúrà òun yé mú.
Ẹ káàárọ̀ sà.
Pẹ̀lẹ́ Jọládé.
Jọládé, Jọládé.
Ẹ káàárọ̀ àǹtí ṣe fún.
Báwo ni nǹkan?
Àdúpẹ́ fọlọ́.
Ṣàlàáfíà ni. Pẹ̀lẹ́ kú jọ́ mẹ́ta. Báwo ni ṣíṣe ń lọ?
Kò kọjá àfaradà.
Olúwa ṣeun. Ẹ pẹ̀lẹ́ kú iṣẹ́. Ojú tó rí ẹ gbó o.
Àbí iṣẹ́ náà ni.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á máa fún yín ṣe. Pẹ̀lẹ́. Káàbọ̀.
Ẹhẹ́n, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ní meeting kan tó wà very important láti attend. So máa pẹ́ kí n tó dé ọ́fíìsì léni. Meanwhile, ó láwọn documents kan tó yẹ kí n fún Mr. Femi. O rántí Mr. Femi now?
Bẹ́ẹ̀ni.
Tó wà ní phase one. Ẹ so wàá bá mi lọ sọ́dọ̀, wàá bá mi fún wọn láwọn documents yẹn. Ṣó yẹ? Babe.
Yeah.
Ó dẹ̀ jọ́ nítorí Ọlọ́run. Àwọn files tó wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì nínú drawer tó wà níbẹ̀. Ẹ bá mi kó wá.
Kí n kó wá bí.
Yeah.
Okay.
O ṣé.
Àbò need anything ni?
Ah, no.
Are you sure?
Bẹ́ẹ̀ni.
Ah, all right.
Rárá mi kò fún wọn. Yeah, come in.
Ẹ kú lé ń bí o, ẹ lẹ́ o.
Ah, mommy, ẹ rárá ma. Yes.
Báwo ni ọkọ mi? Èwo rè? Èwo ló kété ẹrù tó dúró? Èwo ta ní kó ra mà? Orí ẹ̀ dàrú, àbáyé ẹ̀ fẹ́ ta. Ta lélẹ̀? Ta ni?
Stop now.
Jọlá ò fowó, adé ibo lélẹ̀ ti jẹ. Wo bí olórí burúkú, ṣé bí jọlé àwọn ẹbí ẹ̀ tí yà ti ń jẹun. Aláyé bàjẹ́, elékètè, mú yẹn rú gègèrègè. Máa ṣiṣẹ́ kú ni, ẹrú ọwá ni ẹ́. Máa kó instrument àbúrò ẹ̀ yìí ni. Jẹ́ kí wèrè máa lọ, máa kí àwọn alálùbáríkà bá wèrè ní olóṣì. Ẹ̀dàbí ẹni tó tọ̀ sára. Ìyàwó mi.
Ah, mọ́mí.
Báwo ni?
Ẹ ra mà.
Lẹ́ ìyàwó mi.
Ẹ ra mà.
Ọmọ ọlá, ọmọ ọlà, ọmọ alálùbáríkà, ọmọ tó máa máa gbádùn ayé ẹ̀ títí láéláé, ọmọ tí ìyá ò ní jẹ.
Baby, ṣé kí n
Ó máa jayé kú ni ìyàwó mi.
Mọ́mí, ẹ ra mà.
Lágbára Ọlọ́run, a máa jayé lọ ni.
Àmín mà, ẹ Àmín mà, ẹ káàbọ̀.
Kò sí tó máa dé ẹ lọ́wọ́ dúró. Má gbádùn. Wá jókòó sẹ́gbẹ̀ẹ́ olówó ẹ. Alálùbáríkà ọmọ. Má bọ̀, má bọ̀. Kò ní gbẹ́ ẹ lọ́ mi. Àrùn ò ní ṣí ẹ́. Jókòó tọkọ ẹ. Ẹ kémi bọ́ síbí kí n máa wojú yín.
Jọládé, wọ́n máa lọ́n tiẹ̀. Ẹ máa pè ẹ́ ṣùgbọ́n ó ṣe gan.
Jọládé, go take care o. All right, dear, ó dàbọ̀.
Ìyàwó mi.
Mọ́mí, mọ́mí. Mọ́mí. Ah, ojú yín ló ń dán yìí o, mọ́mí.
Àbí ọkọ mi. Ah, wo, ó rí ni léèsì tó gbé ránṣẹ́ yẹn ni.
Ah.
Na last time mo fi rán.
Ló jáde tán lára yín báyìí.
Mo ti ń jẹun ọmọ ni.
Ah,
Mo dúpẹ́ fẹ́lẹ́dàá mi. Àwọn ọ̀tá mi rò pé mi ní jẹun ọmọ, mo padà jẹun ọmọ.
Ah.
Ìwọ náà wàá dẹ̀ gbádùn ọkọ ẹ títí dọjọ́ alẹ́ ni lágbára Ọlọ́run.
Àmín, àmín. Ah, mọ́mí, kí lẹ fẹ́ jẹ? Gbogbo oúnjẹ ló wà nílẹ̀ o. Anything tẹ́ bá fẹ́ jẹ.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Gbogbo tó bá ti wà ní kó lọ gbé wá.
Ah, ọ̀dà, ok, mo ń bọ̀.
Mo jẹ́rìí ẹ.
Yes, ma.
Mo tiẹ̀ ra èso. Ẹ̀ gáàdì mo ní kó gbé dání. Mo ra èso lòun á gba ẹ̀yìn gbé wọ kíṣìn.
Okay, Ẹ pẹ̀lẹ́.
Mo bá èrè èso wá. Mo ṣe ọkọ mi.
Yes, ma. Ẹ ra ma. Yes, ma.
Pẹ̀lẹ́.
Ọ̀rẹ́ mi o, bó ba lè ṣe.
Àrùn ní sọ ẹ́ lọ́jọ́ wa pẹ́ fún wa.
Èrè tó pọ̀ ń bẹ níbẹ̀.
Dàbí orí ẹ̀ tí orí ẹ̀ tí ó bá
Má jẹ́ káyé lé lérè sùúrù.
Tẹ́ bá mọ nǹkan tí ìyá Kọ́láwọlé fi ojú mi rí, ẹsẹ̀ mi wọlé túrútúrú báyìí. Ìṣe ló dàbí pé kí ilẹ̀ lanu kí n dẹ̀ kó sínú ẹ̀. Ah! Ẹ̀sìn bá mi lé ní ojú tì mí, ara mi gbọ̀n, ara mi bù máa ṣọ.
Babe, ẹ bọ ẹ jóná, kí ló máa ń ṣàwọn ìyá yẹn gan sí ọ?
Ṣé torí ẹ̀ náà ló ṣe wá ń káwọ́ jọ tó ń jókòó tó ń ronú tó dẹ̀ fẹ́ máa fi ronú para ẹ̀ síbẹ̀ tó ń sun ẹkún? Ọ̀rọ̀ wọn tó nǹkan tó yẹ kó máa stress ara ẹ̀ lé lórí o.
Aramide, Aramide, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Michael tí mo ti torí ẹ̀ fi Kọ́láwọlé lẹ̀, Michael dà. Michael dà náà sọ fún mi, Michael dà. Michael wá dẹni tó ń nà mí, tó ń ṣèkó oríṣiríṣi fún mi láìṣe anything. Ẹ̀yin náà wò mí sí. Iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Ṣé tèmi ò ti bá mi báyẹn sọ fún mi? Ṣé tèmi ò ti bá mi?
God. Jọládé, ọba kú ọba kù ni now, ẹkún kọ́ ni solution. Ah, tí tàkọ́kọ́ bá dẹ̀ wọ̀, wá dẹ̀ padà sọ́dọ̀ kejì.
Wo má jẹ́ ń tàn ẹ́. Síwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣàṣe padà sí.
Ṣé ẹ̀yin girls yìí ṣe normal ṣá? Mo sọ nǹkan tó ń dùn mí, tó ń dùn mí lọ́kàn, tó ń pa mí gbé. Is it because I'm not even like crying out? I'm really hurt deep down me, I'm so hurt. Kọ́láwọlé tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí is now my boss, ọ̀gá mi ni, and let it just remain like that, like there can't be anything serious.
Oh, ní kí ni?
Kí lè wá sọ báyìí? Àìkàlẹ̀ yìí bíbú yìí o.
Wo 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 wo, Jọládé.
Ìkàlẹ̀ yìí o, ìkàlẹ̀ yìí bíbú yìí o.
It's okay, it's okay.
Ìkàlẹ̀ yìí o, ìkàlẹ̀ yìí o.
Hey, gbogbo ẹkún tó ń sùn yìí, ó jẹ́ má ṣe rẹ̀ léṣe.
Ó ti pé wọ́n ló jẹrẹ.
Má sunkún sí wa.
Are you okay?
Hey.
Sọ́mọ kan tí mò ń sọ sà, mò ń sọ̀kọ̀ tó ń dùn mí sí because I'm not really crying now.
Ah.
Mo ń sọ̀rọ̀ pé ìyé ìyàwó mi ń lẹ̀ ẹni tí mo ti fẹ́ rí, like, are you not getting it?
I'm sorry.
Ní sùúrù,
Má bínú.
No, get your
ó yá, ó yá.
Wọ́n ṣe bíi pé àwọn làwọn láyé.
Kọ́láwọlé, ó ní àwọn nǹkan kan tí mo ní láti.
Kí ni yẹn? Ah, ṣé wàá okay ṣá?
Kí ló dé tó ń pariwo?
Ah, are you out of your mind nínú ọ́fíìsì ṣó gbádùn?
Kọ́láwọlé, stop now. Kí la gbé kí ló jù? Tó bá fi ń pé bóyá mò ń pariwo àbí mò ń ṣe ní àwọn ọ́fíìsì, a lè bọ́ síta now.
Are you out of your mind? Ṣé wàá okay ṣá? Kí ló ń sọ lẹ́nu náà? Ṣé ó wàá okay ṣá? A lè bọ́ síta lọ ṣé kí ni? Kí ló fa gbóná? Can you stop?
Hey!
Ah!
Ó gbá mi lọ́wọ́.
Mo gbá ẹ lọ́wọ́, yes. Jọládé, what's wrong with you? Kí ló ṣe náà? Wo Jọládé, jẹ́ kó rí ẹ̀ kó pé. Mo gbà ẹ́ síbi iṣẹ́ ìtorí oore tó ṣe fún mi lọ́jọ́ kìíní àná ni. If not, you don't belong here. So don't abuse it. Kò dúró sáyé ẹ̀. Ṣó yẹ bẹ́ẹ̀? Eh?
I'm sorry.
Sorry for yourself. Wait, wait, don't even bring that emotional blackmail here. Kò work, kò jọ. He's not getting at me. He's not getting at me at all. Ṣó yẹ? Mo gbọ́ pé wà tọkọ ẹ ti ní problem. So you think you want to come back to me? No. Kò jọ. Will it work? I love my wife. And I'm not ready to cheat on her. Okay? Now get out. Get out.
I'm sorry.
Get out.
Àwọn èèyàn mi ṣègbè torí wọn ò ní ìmọ̀ ni.
What infantry.
Wọ́n ṣe bíi pé àwọn làwọn láyàrá wọn.
Mi ò lè wá kú kan lè joyè ilé bàbá ẹ̀. Ah ah, just because of one failure, ó wá jókòó sí bíbá wa ń kárí bọ́ ni ó wá ń relent. Ah ah, ṣebí tí ẹṣin bá dáa ni èèyàn máa ń tún gùn ni. Ó wá jókòó wá ń ṣe bí nǹkan tó yẹ pé èèyàn tiẹ̀ mọ̀ téèyàn ò lè sọ.
I understand. Aramide, Ire, ẹ lè imagine bí Kọ́láwọlé ṣe bullshit mi. Ah! Ó ti fi wọ́n pé Kọ́láwọlé ò love mi mọ́. Èmi dẹ̀ ti gbà ká mú, mo ti gbà ká dára àwọn ẹjọ́ torí Ọlọ́run mi ò fẹ́ wàhálà o.
You understand? Ó gba kádàrà bí kí ló sọ? Jọ́ o, ilé wo ni kí kádàrà dé sí? Owó oúnjẹ, owó wọlé, owó iná, ká ní kó máa bẹ́ẹ̀ máa san. Michael tó wà ní chapter àárín yẹn mọ́. So what are we not saying? Ọmọ, o máa ní láti double hustle ẹ̀ ni.
Ẹ wo ṣe rí nǹkan tó ti mú eyín mẹ́nugún tó ti ń di eyín asín, tó ti ń mú ojú alárédè tó ti ń di ojú ẹja. Ó ti fi wọ́n pé kò sí ìfẹ́ mọ́. Tẹ́ bá rí bí Kọ́láwọlé ṣe yẹ̀yẹ́ mi. Ah!
Ara mi bù máa ń ṣọ́. Mi ò mọ bí mo yẹ fẹ́ ṣe ra mi báyìí, bí mo tẹ̀yẹ fẹ́ lọ sọ́fíìsì báyìí. Mi ò mọ, mi ò mọ, mi ò mọ ẹ̀sìn pọ̀. Ẹ̀yin lẹ kó mi sí gbogbo eléyìí, ẹ̀yin lẹ kó mi sí gbogbo eléyìí o. Michael tó sọ pé kí n lọ bá òun dà, ó ti lọ. Kọ́láwọlé dà, òun dà. Ọlọ́run mo dá dúró báyìí o.
Ọ̀gbẹ́ni Bọ́lẹ̀ ń bẹ̀, kí ló mean? Wo, ojú gbọ́rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ o. Ó máa ní láti double hustle ẹ̀ ni.
A máa pawó jà, a máa tún àwo ṣe ni. Kí ló ṣe ẹ̀ náà? Ó dẹ̀ ń stress ara ẹ̀, o kò jókòó síbẹ̀, kò ń kárí bọnú ni.
Má jẹ́ káyé lé lérè.
Wo tí nǹkan bá ṣèyàn lẹ́bi èèyàn máa try again.
Orí jẹ́ dàbí lágbájá o, kí ló mọ tójú rẹ̀ rí o. Àwọn ènìyàn ló ń fọwọ́ ara wọn fa wàhálà.
Bàbá, ẹ ṣúọ̀ wípé nǹkan tẹ́ gbé wá fún ọ̀rẹ́ mi máa ṣiṣẹ́ dáadáa.
Padà!
Ohun ọwọ́ mi ò tó máa mú gọ̀ǹgọ̀ wọ́.
Ọmọdé òmùgùn ń pè lẹ́fọ̀ọ́. Ògùn tí ò jẹ́ irú ẹ̀ lókù kan. Gbáyìí nǹkan tó bá ti fẹ́ ni kó sọ sínú ẹ̀. Wọ́n yẹ olórí hun.
Ṣe Kọ́láwọlé, mo fẹ́ kó jẹ́ pé èmi nìkan ló máa máa rò ní gbogbo ìgbà. Tó bá fẹ́ sùn èmi ni, tó bá jí èmi ni, tó bá fẹ́ jẹun èmi ni, kó fẹ́ mu mi èmi ni.
Ó dàṣẹ.
Gbogbo nǹkan tó bá ń rò pátápátá èmi ni kí n máa wá sọ ọkàn ẹ.
Ó tó, ó tó, ó tó bá wọn gbé wá.
Ẹ jẹ́ kí n sọ sí i.
Ó ti dàṣẹ.
Àní bàbá, ẹ jẹ́ kí n sọ sí i.
Ìgbà tó rí wọ́n yẹ oní o.
Ó wá kùnkùn ẹyọ ọkọ, ẹ jẹ́ kí n tètè sọ yẹ́ sí i.
Ọ̀yá ọ̀yá ọ̀yá, kán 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 kán.
Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dí mi lọ́wọ́ kí nǹkan burúkú kó máa ṣe wọn, kó má rí tèmi ṣe, èmi nìkan báyìí ní kí Kọ́láwọlé fẹ́, kó má ráyè rójú ráyè báyìí rí tóbìnrin kankan àfi èmi nìkan.
Gbé wá, ó tó bá wọn.
Èmi wò ó pé bí àgbà tí mo ti sọ sí ẹ kí n máa gbé lọ.
Wọ́n ní kò gbé wá ohun nǹkan tó fẹ́ gbà bẹ́ẹ̀ ni ní nǹkan tó fẹ́ ṣe sí.
Ó ní ìdí àti gbé dání. Ọmọdé òun ògùn ó ń pè é lẹ́fọ̀ọ́. Gbé mi.
Ẹ ti dé padà.
Gba eléyìí. Rí i dájú pé ó fi sínú nǹkan fún un jẹ. Tó bá ti jẹ́ bí sẹ́ ṣe dáhùn gan-an, yọ yà wọ́n gan lẹ́nu. Sọ wá rí, o lè jẹ́ ń bẹ̀ o. Kò sí pé àyín jẹ́ ń bẹ̀. O lè jẹ́ ń bẹ̀ tó bá ti fi sínú nǹkan fún un jẹ, ìwọ náà jẹ́ ń bẹ̀. Tó bá ti fojú kan báyìí, tó ti fojú kan báyìí, ìwọ gangan ó ti rí i pé iṣẹ́ ti dáhùn. Eléyìí tí mo fún ọ yìí, tó bá ti dapò mọ́ ara ẹran, ẹni tí ó yà yín, mi ò rí ohun tọ̀hún.
Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ mọ̀ pé bí irú pépà yẹn sìn, ṣé bí irú ṣàwámà nǹkan tó bá ní pépà nú àbí
Gbogbo nǹkan tẹnu bá máa jẹ sáà ti rí i pé o fún un jẹ.
kò bá jẹ́ anything, ó lè jẹ́ drink náà.
Ìwọ gẹ́gẹ́ jẹ́ ń bẹ̀ o. Gbogbo nǹkan tẹnu bá máa jẹ lágbára Ọlọ́run.
Ti yé mọ̀ pé èèyàn gbọ́dọ̀ béèrè dáadáa.
Ọmọdé òmògùn pè lẹ́fọ̀ọ́.
Èèyàn gbọ́dọ̀ béèrè dáadáa náà.
Wọ́n yẹ olórí nì.
Ok, ẹ ṣé gan-an.
Èmi gbogbo ara kìkì ogun.
Bàbá,
Ọmọdé òmògùn pè lẹ́fọ̀ọ́.
Tó máa ṣiṣẹ́.
Bá ti fojú kàn tó fojú kàn, gbọ̀ngàn ò rí pé iṣẹ́ ti dáhùn.
wọ́n ṣiṣẹ́ bí mo sọ fún yín pé kò máa ṣe.
Ẹ ṣé gan-an sà. Ẹ ṣé gan-an sà.
Bàbá, ẹ ṣeun gan ni, ẹ ṣé, ẹ ṣé.
Àwọn ènìyàn ló ń fọwọ́ ara wọn fa wàhálà. Ohun ọwọ́ mi ò tó máa mú gọ̀ǹgọ̀ wọ́.
Oh baby, báwo ni? Ọ̀rẹ́ mi mo wà o.
Bírúgí bá ga lábà lálálà ó fèyí rẹ̀.
Ẹ̀ẹ́,
Àṣegbé kan ò sí, jọ̀wọ́ ọ̀rẹ́ mi máa gbọ́ o.
kí ló ń ṣẹlẹ̀ jẹ́ mọ́?
Àìgbọ́fálà ń wọ̀kì, ifá kan ò sí ń para o.
Are you for real?
Wọ́n sùúrù lérè.
Ṣèyí? Ṣèyí? Kí ni ẹ? Ṣé o ṣubú ni? Ṣèyí? Kí ni kí ló ṣe náà? Eh? What is it? Kí ló ṣe? Àgẹ́, ó ń dùn ẹ́. Ní sùúrù náà. Ṣèyí! Jẹ́ ń gbé lọ. Where is my car key? Mo ń bọ̀ náà. Mo ń bọ̀ náà. Car key mi dà. Níbo ni car key wà? Where is my key? Ó yá, jẹ́ àmà lọ sí hospital, jẹ́ àmà lọ, jẹ́ àmà lọ. Ó yá, ó yá, ó yá. Ó yá. Pẹ̀lẹ́.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Kolawole.
Jolade,
Yes.
you remember my birthday?
Sure I did.
Thank you.
You're welcome.
Ó ṣé gan.
Do you like the cake?
I love it.
It's really a very nice cake, you know.
Jolade, thank you so much. Thank you for making my day special.
You're welcome.
And I want you to find a place in your heart to forgive me. Forgive me for all the wrongs that I've done for you. Dáríjì mi ṣùgbọ́n. And today being my special day, can I take you out?
Mm?
Yeah.
Èmi màá ní Jọládé.
Yes.
Ó fẹ́ gbé mi jáde. Okay, no problem. It's fine.
Thank you, darling.
You're welcome. Ẹ̀yin ọ̀rẹ́ mi, mo fẹ́ ṣe àdúrà fún yín. Ṣẹ́rí, tí kànga oríire bá tóbi tó tó báyìí, ẹ máa jábọ́ sínú ẹ̀.
Àmín, kànga oríire ṣe.
Ṣé wá rí kí tírélà oríire kó máa sáré bọ̀ báyìí fẹ́ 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 fẹ́, ẹ máa kọlù ni.
Ah! Yé mi o.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ọpẹ́ ni máa dún lọ́wọ́ yín o. Bínú mi ṣe dùn tó ni mo ṣe ń ṣàdúrà fún yín. Ah! Ẹ̀yin ọ̀rẹ́ mi, ọpẹ́lọpẹ́ yín. So kí ni reason tí mi fi wá ní dúpẹ́ lọ́wọ́ yín? Ah! Tẹ́ bá rí gbogbo ayé tí Kọ́láwọlé gbé mi jẹ ní àná. Ah! Ó gbé mi ṣàbàyé. Ẹ wo, mi ò jẹ ayé lókà o. Ayé foreign ni mo jẹ.
Hey, that is what I'm saying. Mo like kéèyàn ní ọpọlọ, kórè èèyàn pé, as in kéèyàn ní brain. Ó ṣèjàre ọ̀rẹ́ mi.
Baby girl, as it is now, final destination ló ti wáyé o. No going back.
But ìyàwó ẹ̀ wà ńkọ́?
Ta ló ní ìyàwó fò? Ìyàwó máa sún, tí ò bá dẹ̀ sún máa dìde ni.
But normal normal no, ìwọ ni first wife. Ṣé bó lọ sọ́dọ̀ Michael ni ó lọ ṣọ̀lùdé? Ó dẹ̀ ti padà dé nìyẹn.
Exactly. Nǹkan tí mò ń sọ gangan nìyẹn. Aláyé gbójà máa dí pẹ̀lú yẹn later, man. Ọ̀rẹ́ mi ti arrive.
Ìyàwó Kọ́láwọlé kan báyìí.
Yes, so.
Ọmọ tó ń san tó sọ tán. Ọmọ tó hot lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́.
Ẹ ṣáà kí n jí sí ní nǹkan tó ṣẹlẹ̀ lánàá.
Okay.
Ah! Àná dùn. Ṣẹ́rí, Kọ́lá kan sọ pé bíbí ó ya ọ̀dà, bíbí ọ̀dà, bíbí ọ̀dà.
Ọ̀dà.
Irú yìí bá ga laba lálálà ó fèyí rẹ̀. Àṣegbé kan ò sì jọ̀wọ́ ọ̀rẹ́ mi bá gbọ́ o.
Ẹ tán ni ẹ hold on.
Ẹ ǹlẹ́ o.
Ah, ìyá ọkọ mi.
Ìyá ọkọ ẹ̀dá.
Wọlé ma, wọlé ma.
Kí ló wá ṣe bí ṣé bí lọ́fíìsì ibi tán fi ẹ́ sí ni? Ẹbí wọ́n ní kó máa gbálẹ̀ ọ́fíìsì, kó máa fọ tọ́ílẹ̀tì, kó máa fọlẹ̀ lọ́hùn. Kí ló tó wá ṣe ń bí? Kí ló wá mú bí?
Mọ́mì, ẹ ì tí gbọ́ ni.
Pé kí ni?
Ọpọ́n Jọládé ti sún finally.
Ẹ ó ti kúrò ní ìtàtijọ́. Ìṣọ̀lá Túndé Mùsílíù. Ṣá máa wò wọ́n níran, ẹ̀yìn nìwọ máa máa tọ̀ lẹ́yìn mi. Ewu ti wà fún ẹ gidi, ló burúkú ọmọ. Wọ́n tó kí ló ń ṣe ń bí náà? Ó máa ṣẹlẹ́yà.
Woman.
Ọ̀gbẹ́ni wá jáde padà nínú ilé ọmọ mi kókó sì jáde wèrèwèrè.
Kí ló dé?
Wọ́n máa bọ́ bí jẹ́ àbúrò burúkú lọ́mọ yìí. Mo wà lórí ìdúró dẹ̀ ń kọjá lára mi kò tiẹ̀ lè sọ pé ká sàn máa ọmọ àlè yìí.
Ẹ ní sùúrù, èmi mo ṣe mistake, ó yẹ kí n ti pè yín kí n ti ṣàlàyé fún yín.
Ok, pé ẹ kó fáìlì wálé tó fẹ́ wá yanjú.
No.
Ẹ kí ni?
Jọládé ò kì í ṣe secretary mi mọ́, she's now my wife.
Thank you.
Wá kí ni? Ó dà kórí ẹ̀ ò fẹ́ pé kí ni? Òṣìwò lélẹ́yìí, òṣìwò lẹ́ ń ṣe wájú ẹ̀.
Ah ah, mọ́mí, kí ni gbogbo nonsense tẹ̀ ń ṣe náà? Ẹ̀ ń gbá ìyàwó mi létí for what?
Mi ní gbà má Ìwọ gbọ́ máa tún ẹ gbá.
Babe,
Kí ni?
Woman, you don't do that.
Èmi ló náwó sílẹ̀.
oh my God.
Woman, you don't do that.
Ní sùúrù, ní sùúrù.
No, babe.
Mommy, get out of my house now.
Better.
Mommy, get out of my house now.
Àìlè jara ilé bẹ́ẹ̀
Ní kíni? Ní kíni?
Get out of my house. Ẹ bọ́tà.
Tí bá kí n ṣe pé mo nírú yín
Babe, ní
bọ́tà síbò.
ní ìyá ni, mo
sùúrù, babe, ní sùúrù.
Bọ́tà síbò.
máa sọ yín dì.
Babe, babe,
Èmi wàá
Bẹ́ẹ̀ mo sọ fún yín, mo máa sọ yín
babe, babe,
sọ mi lórí
dì ni.
babe, babe. Ẹ bọ́tà
What's all this?
ọwọ́ mi jáde.
nulẹ̀ mi. Ilé ọkọ yìí kà máa lọ.
Baby, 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 no problem.
Ọwọ́ mi jáde.
Wait, wait.
Just sit.
Ní sùúrù, ní sùúrù.
Baby, sit.
Mommy, leave my house now.
No, fi wọ́n lẹ̀, baby, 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 just sit.
Ẹ kúrò.
Baby, sit.
Darling, darling.
No problem.
Let me talk sense into her.
I need no problem.
Kò ní bẹ́tà fún ẹ bó ṣe
Let me talk sense into her.
No, no problem.
jókòó lé. O jókòó
No problem, baby.
Let me talk sense into her.
No,
Dídé lórí ọmọ mi.
Now leave my house.
no problem. Ẹ fi wọ́n lẹ̀.
Má bà yé ọmọ mi jẹ́.
Leave my house.
Má bà yé ọmọ mi jẹ́.
Leave my house.
What?
Dídé.
Woman, woman, woman.
Babe, mommy, just leave my house.
Wọ́n ìdí tó fi jókòó lé ẹ lórí. Wọ́n dúró tó fi jókòó lé ẹ.
Ẹ fi lè fi ìyàwó mi lẹ̀.
Mi ò níbi tí mò ń lọ.
This is the love of my life.
Ibi tí wọ́n kú sí ni mo dé ilé ọmọ mi.
This is the love of my life. Ẹ wá ń gbà létí ẹ náà ìyàwó mi.
Èwo lọ́ọ̀bù dà.
Ṣojú ọ̀ lè ṣá.
Màá correct brain yẹn. Màá correct brain yẹn.
Mommy, now get out.
Nǹkan tí ń ṣe ẹ́.
Now get out. Get out.
Please, you need to carry this woman.
Wo
Get out.
You need.
á jáde nínú ìwé kò pa.
Get out of my house.
Á yé nínú ìwé kò pa ìyá ẹ̀.
Get out. Ẹ fẹ́ dalé mi rú. Ẹ fẹ́ dalé mi, ẹ fẹ́ bẹ̀rẹ̀ ayẹyẹ ìyàwó mi jẹ́.
Ayé ilé ẹ̀ ò ní da. Ilé òfòwò ló ní.
Woman, leave.
Wàá gbéjà ẹ.
Get out.
Wàá gbéjà ẹ.
Ẹ ká jọ gbé wọn.
Get out.
Ẹ ká jọ gbé wọn.
Aládùúgbò.
Leave.
Get out.
Aládùúgbò.
Leave, woman.
Get out.
Leave. Leave.
You are a witch.
Leave.
You are a witch.
Leave.
Èmi àjẹ́.
Yes.
Gbé wọn lọ ta.
Go.
Gbé wọn lọ ta.
Ẹ kò wọlé o.
Ládùúgbò yìí o.
Ẹ fẹ́ dalé mi àti àwọn mi rú. Ẹ fẹ́ dalé mi ọkọ.
Ládùúgbò yìí o. Mi ò ní lọ o.
Ẹ fẹ́ dalé mi àti àwọn mi rú.
Mi ò ní lọ.
I'm sorry, Jọ̀ọ́ Ọlọ́run.
Mi ò ní lọ, báàgì mi dà wọ́n olè.
Sorry.
Baby,
Olè báàgì mi wà lọ́wọ́ yín.
Ọ̀fọ̀ etí ẹ̀.
ó fọ́ etí mi, ó dẹ̀
Ẹ bá mi gbé báàgì mi.
Baby.
What's up, darling? Wow.
Yeah, I'm good.
How was your day?
Fine.
Really?
Kí ló ń ṣe?
Sharing 10 how meals corner.
Okay. Okay, darling, jẹ́ kí mi máa lọ sókè ní tèmi.
Wait, my lọ. Look around. Can you see any new thing here?
No.
Wait, table.
Envelope, car key, and remote. Nǹkan tí mo rí bẹ́ẹ̀ nìyẹn.
That's yours.
What? Baby, you got me a car.
You deserve a car.
Oh, baby. Thank you so much. Oh, baby, thank you so much.
Yeah, kò rí mọ́tò yẹn ń ta kó tó wọlé.
God will continue to bless you. Hey, ṣé o mọ̀ pé bí mo tiẹ̀ ṣe ń wọlé bọ̀ mo rí mọ́tò yẹn, but ọkàn mi ò tiẹ̀ lọ síbẹ̀ pé bóyá o ra mọ́tò fún mi àbí nǹkan kan.
Amen.
Oh.
Well, it's just my way of saying thank you for coming into my life. And to also remind you how much I love you.
I love you too, baby. But baby, ṣorí next time tó bá ti fẹ́ ra mọ́tò fún mi bẹ́ẹ̀, má try láti máa béèrè lọ́wọ́ mi because mi bá prefer G-Wagon.
Really? But what don't sọ fún mi pé àwọn èèyàn tí ń lò ju pé ò fi bẹ́ẹ̀ like ẹ mọ́.
Nǹkan ṣeré ni mo like ẹ.
Don't worry, I'll get you your G-Wagon pretty soon.
Like seriously? Thank you so much.
Anything for you, my love.
Baby, you know what?
Yes, darling.
Jẹ́ ká máa lọ sókè.
Ká lọ ṣe kí ni?
Mo fẹ́ lọ sọ nǹkan fún ẹ.
Ó lè sọ nǹkan yẹn fún mi bíbá.
Ah no, now baby, drop laptop, jẹ́ ká lọ sókè.
Ó mọ nǹkan tó fẹ́ ṣe.
Eh.
We can as well start from here.
Eh.
Yes. All right. Be careful there.
It's fine.
Let me get a door for you. Ah! Ṣojú ń dun eléyìí ni. O fẹ́.
Oh, I see. Ṣé torí nonsense boy ló fi kúrò lè tèmi? O fẹ́ torí báwo lọ bá rí fúrafù yìí? Wàá ṣéwọ́ níranù yìí. And Mr. Man, let me talk to you. Ẹ tó ń wo ìyàwó mi ni. Mi ò lè kúrò nílé. She left the house herself. Ó kó ẹrù ẹ̀ kúrò nílé. Mo lè fẹ́ kìlọ̀ fún ilé yìí. Lẹ́yìn òní yìí, mo ti fẹ́ rí ẹ̀mí papọ̀ mọ́. Is that okay? Idiot. Ó yá ìwọ, wọnú mọ́tò. Now!
Ṣé bí mi àti àfẹ́rẹ́ wa mọ́ ní
Orí ẹ̀ yìí.
You don't be like saying, are you out of your mind?
stop.
How dare you? Eh? Ìyàwó tèmi ṣó gbádùn ṣá. You know that look face? Who raised you? How dare you just come on the street barking like a dog harassing somebody's wife? Ṣó gbádùn ọ̀hún wojú ṣá?
Má ever lè ayé bá mi try rẹ mọ́. If you know you have a problem with Abẹ́ Òfẹ́ legally, go to the court and do the right thing.
Okay.
Don't you ever in your life stop my wife on the way and harass us.
Mo rí pé mo English sọ gan. Bọ̀ lẹ́yìn òní tí máa tún rẹ pẹ̀lú ọmọ yìí. Tí máa mú ẹ̀wọ̀n tí máa bú ẹ.
You like say you dey mad? So oya wèrè ṣá.
Ọ̀hún sọ fún
Wọ́n bí ẹ dá. Bẹ́ẹ̀ kí ló ṣe? Please get in the car. Wọlé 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 mọ́tò.
Wọ́n tí bí ẹ dá.
Wọnú mọ́tò.
Wọ́n bí ẹ kó múùfù bẹ́ẹ̀ yẹn. Wọ́n tí.
Tọ́ máa bí bàbá ẹ̀. Tọ́ bí ìjà ẹ̀dá jẹ́ kí n ní ẹ̀kọ́ tó stop ẹ̀. This is my wife. Ìra ògbúdọ̀ rin. Tó bá yẹ pé ò lẹ́kọ̀ọ́ wọn train ẹ̀. Jẹ́ kí yẹn máa mọ́ lé ẹ̀. You don't do this to somebody's wife.
Jẹ́ kí wàá jẹ́ ẹ sí i. Ojú kan lé ní. Ọjọ́ máa tún mú yẹn street kò máa sáré.
Wọ́n bí ẹ. Kémi sáré.
Àgbọ̀n bí ayé dá bọ́ síbí jọ̀ wá wí náà.
You no dey look face. Firi gbọ̀ngbọ̀n ṣé o.
Ẹ wo bó ṣe rí nonsense boy.
Gbàgbé firi gbọ̀ngbọ̀n ṣé. Who raised you?
Ọ̀mọ̀ràn bí ifá ò sí
Wọ́n kó ẹ.
Ojú kọ́ àbí?
àkúrí ọ̀rẹ́
Fọwọ́ kan tó máa bí bàbá ẹ fọwọ́ kan.
Okay.
àbò bá ṣe
Báwo rí?
Fọwọ́ kan tó máa bí ẹ dá.
bó
Báwo rí?
Come and
ṣe gbé
Mo mọ tí wọ́n ṣe fún yín.
get the hell out of here.
ló ṣe máa sọ.
Get here.
Ìwọ kéré gan.
Olóòórùn.
Àbò bá ṣe
Take
Ó kéré gan.
bó
your car up here.
Wo.
ṣe gbé ló ṣe máa sọ.
Wetin you wan do? Kí ló fẹ́ ṣe?
No worry.
Àbò bá ṣe gbé bó ṣe gbé ló ṣe máa sọ.
Ọ̀gẹ́ni, get out. Get a life. Yeah.
Kí ni?
Alá ni. Mo lálàá ni.
Àlá. Irú àlá wo wá ni?
Àlá yẹn bà mí lẹ́rù gan ni o. Mo lálàá pé mò ń gbàdúrà fún ẹ nínú ìnira.
Well, o ní láti calm down. Àlá máa ń funny nígbà míì. Though ó wà scary, but then wàá fi ọkàn ẹ balẹ̀ ní ṣùgbọ́n. Jẹ́ ká sùn. Pẹ̀lẹ́.
Baby, ó dẹ̀ ṣọ́ pé kí n sùn padà ṣá.
Jẹ́ á sùn, àlá ni, àlá ni. Ọkàn ẹ balẹ̀ ṣùgbọ́n. Sorry, darling. Pẹ̀lẹ́. Oya, sùn, sùn, sùn. Just you can sleep on my chest. Okay. Are you okay? Yeah, pẹ̀lẹ́. Àlá máa ń ṣe bákan bákan gbà mí. Àlá, ó dá mi, ó dẹ́rù bà mí o. Sorry. Sorry, darling.
Àbánimúlẹ̀. When the storm arise, ta ló lè lọ sábàdà?
Ah ah, ó funny gan. Ah ah, ṣé ké bàbá wa kéré inú ayé ni? Gbàgbé o, gbàgbé. Yes, na mo dọ́kọ ìyàwó nìyẹn, so put some respect to my name. Registry yẹn ò tiẹ̀ ń ṣe big deal náà, kékeré nìyẹn. Traditional wedding yẹn gangan gan níṣẹ́. Yeah. Ah ah, ó funny. Ta ló máa bá mi rán agbádá báwo? Tizzy Couture ló máa pèsè yẹn náà. Òkè ráwọn aṣọ tó máa bá mi sá ní gbogbo agbádá native and all that. Of ah ah, ẹni táwọn èèyàn máa ń wá láti Canada, Australia, yeah, Jamaica, everywhere láti wá ṣe native. No, he got it, he got it. Ọ̀gá no dey stress me now. Kí ló kẹ́mi pẹ̀lú àwọn ìyá kan ló máa wá dáná? Mọ́mísí máa jókòó, àwọn máa ṣe fàájì ní iRolex Foods ló máa handle everything from planning and everything. iRolex ni. Yeah. Ah, obìnrin, ah, ìyẹn mà ti jáde ní tiẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀. Ẹ ó ń lọ Dubai lọ́túnla, ó lóun lọ fún measurement. Ah, you know say na women get wedding now. Òun ò mú ní kékeré. Yes, so ah, mo dọ́kọ ìyàwó nìyẹn o. No wahala, no wahala, I'll call you tomorrow. Ẹ a máa sọ, a máa sọ. Ọ̀gbẹ́ni lọ wáwo máa náwó gidi níjọ́ wedding mi o. No, kò sí ṣeré ṣeré o. All right now, later.
Orí jẹ́ dàbí lágbájá o, kí ló mọ tójú rẹ̀ rí o.
Hello, mommy.
Àwọn ènìyàn ló
No, kò ṣọ́rọ́ ẹni ìlú ẹ̀ka máa ṣe báyìí fún mi náà. Kò ṣọ́rọ́ ẹni náà. Ibo lẹ wà, ibo lẹ wà, mo ń ṣe wedding ẹ̀sìn mi bá. It's wrong now. It's wrong.
Ohun ọwọ́ mi tó máa wù gángan wọ́n.
Wọ́n ní màmá mi dá sí mi ò lè sọ̀rọ̀ ọkàn. Where are you? Níbo lẹ wà? Mọ́mí, kí lẹ ń sọ náà? Kí lẹ ń sọ náà? Ọmọ yín ń ṣe nǹkan ẹ̀sìn bí báyìí. Nígbà tó yẹ pé ìyá mi ti kú. Níbo lẹ wà gan? Hello?
Baby, kí ló ṣẹlẹ̀?
I don't know why is my mom behaving like this on my special day?
Ibo ni mọ́mì wà?
Wọ́n ò lè sọ̀rọ̀, wọ́n kàn ṣe blablabla lórí fóònù.
Fine boy, fine girl. Èyí fẹ́ ṣe wedding. Orí kò stubborn. Ó ní ẹ̀mọ wọ́n ẹ̀ kò fẹ́ rẹ̀ pẹ̀lú ọmọ yìí mọ́. Ọmọ yìí ọmọ mi ni mi ò tí ì ṣe pẹ̀lú ẹ̀, mo sì ń lò lọ́wọ́. Orí ẹ̀ ti dàrú rẹ̀ mọ́. Èyí ni màá ṣe.
Ó dà pé nǹkan ṣe é kó já wèrè. Come on, get lost. Kó tó wá jọ.
Orí ẹ̀ máa bàjẹ́, ó dẹ̀ kó fẹ́ sí ẹ.
Kí ló ń ṣe náà? Let me talk to my nísùúrù, kí ló ń ṣe náà?
Let's go inside. Ṣé ká máa lọ́nu ilé náà?
Nísùúrù.
Oya, inú mọ́tò. Come now. Orí ẹ̀ yìí ni.
Michael, Michael, Michael.
Báyọ̀ ká fún mi.
Má ṣe wẹ̀.
Ah! Mo fọlọ́ bẹ́ẹ̀. I beg you in the name of God. I know you can.
Má ti bọ̀, mo lọ.
Jọládé! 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 Ah! Kí ló ṣe? Jọládé! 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 Yẹ ẹ gbà mí! Ẹ gbà mí! Jọlá! Ah! Ah! Mo gbé! Mo gbé! Ẹ bá mi gbé! Ẹ bá mi gbé sókè! Ẹ bá mi gbé! Ẹ bá mi gbé! Ẹ bá mi gbé! Ẹ filẹ̀ lọ! Ẹ filẹ̀! Jọládé, look at me! Jọládé jọ! Ah!
Kí ló ṣe ìyàwó ni? Kí ló ṣe ìyàwó ni?
Ìyàwó mi báwo?
Ẹ̀yin àti Madam Jọládé ń ṣe wedding lónìí.
What gibberish are you saying? Ìyàwó mi ti báwo? Ṣé wàá okay ṣá? Mo ṣe wedding pẹ̀lú ta ni?
Madam, madam, ẹ̀ ń ṣe wedding lónìí àti Madam Jọládé.
Can you just shut up? What nonsense are you saying? Ṣé wedding pẹ̀lú ta ni? I think you're out of your mind.
I'm serious. Ẹ̀ ń ṣe wedding lónìí.
Adéyẹ, shut up!
Madam, what is happening? Madam, madam,
Ṣọfẹ́ gbọ́ bí ọdún mi ò ní owó kankan tí mo máa fún ẹ. Mi ò ní ni mo dẹ̀ sọ yẹn. ₦8 million. Ó dùn lẹ́nu ẹ̀. Tó bá wù ẹ́ kó leak video àbí pictures, whatever. Mi ò rán ẹ mọ́. Èmi kò máa leak out conversation wa. A máa pọ̀ tá a máa lọ sẹ́wọ̀n. Kò sí nǹkan kan tó máa ṣe 8 million kan. 800 million ni.
Bravo, well done, well done. So, o ti ń plan against me, àbí? O ti ń strategize bó ṣe máa kó bá mi, àbí? Ìwọ tó yọ sí ìwọ.
Jẹ́ kí n gbọ́dọ̀ jáde.
Nǹkan tí bá ṣe fún ẹ, ó máa regret.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Kí ni o fẹ́ ṣe? Kò sí nǹkan kan tó máa ṣe fún mi. Wo ìgbà kan ló máa kó mi láyà jẹ o. Ó rí pé mo ti da bọ́ọ̀sì dànù. Ego ò sí nínú orúkọ ẹ mọ́. Abíọ́dún, wojú mi. Èmi ò ní owó kankan tí mo máa fún ẹ. Mi ò dẹ̀ ní nìyẹn. Mi ò bí ẹ bá wì. Ajá mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú. Ó mọ tòjú ọ̀yà kí mọ́lẹ̀. Ìwọ ní family tó ń protect.
Lọ́nà kí lélẹ́ẹ̀ ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó tá à ń sọ? Owó ní kókó, kí lélẹ́ẹ̀ ní ṣe ń sìn?
Jẹ́ kí n gbọ́dọ̀, kí ni ò ní ṣe? Kí ni ò ní ṣe? Ìwọ protect family ẹ. Èmi ní kí n má ní family. Èmi ní kí n ju sáyé. Èmi ní kí n má lọ́kọ.
Wo bí mi ò ní ọmọ bóyá mo fẹ́ fi ẹ ṣe second wife.
Mi ò ṣe. Nǹkan tó bá wù ẹ́ kó ṣe, mi ò ṣe.
Ìwọ ò ṣe.
Mo bá ṣe 10th wife àbí 10th husband. Mi ò ṣe, bàbá yé mi jẹ́. Bàbá yé mi jẹ́.
O ti ń provoke mi o. O ti ń provoke mi o.
Ẹ, kí ló fẹ́ ṣe?
Kí lèmi fẹ́ ṣe?
Kí ló fẹ́ ṣe?
Kí ló ṣe gan-an?
Jẹ́ kí ráyè.
Kí ni mo fẹ́ ṣe báyìí torí Ọlọ́run bá? Bàbá landlord tún ṣe títí wọn. Ta ni mo fẹ́ sọ tèmi fún báyìí torí Ọlọ́run bá?
Báwo ni sir?
Fine.
Torí ọ̀nà ọkọ ẹ ló wọlé lọ́wọ́ àkíbà ẹ bí àlejò.
Mi má máa tijú.
Your Ẹ kò tọ́jú.
Sister. Thank you so much.
Gbogbo body language tẹ́ ń lò ló máa yẹ.
Ah, ìwọ mọ̀ ẹ́.
Nítorí bó ṣe wà.
Àtẹ̀lé kò ṣe lọ.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí bá mi ṣe indomie mẹ́ta, ẹyin mẹ́rin.
Ẹyin mẹ́rin.
Èmi mo ṣáà máa best. Olóṣó, aṣẹ́wó, kó bẹ́ẹ̀ sí mi.
Nítorí love tó ní sí ẹ ni.
Kí ló ṣẹlẹ̀ rárá?
Nínú yàrá ọkọ mi.
Wà á ṣe lè wà òkè. Ta lọ́kọ ẹ̀? Ta ló fi ẹ? Ta ló fún ẹ lọ́kọ? Tí bá pàdé, tí bá fún ẹ, tí bá fi ẹ̀kú lé ọwọ́, tí bá fi pàdé ẹ̀.
Ah, bèbè ó yá máa bọ̀.
Tó ti mú ìyàwó àfẹ́sọ́nà wa gẹ́gẹ́ bí ìyàwó jọ torí Ọlọ́run, ìgbà wo làá fún ara wa gan la máa lọ yọjú sáwọn èèyàn?
Àbí nǹkan kan wà tí o like lára Bíọ́dún?
Kò sí ọ̀rọ̀ ìfẹ́ kankan àbí ọ̀rọ̀ àjọsọ ìfẹ́ kankan láàárín èmi àti Bíọ́dún.
You don't mean it.
Yes.
Sùúrùlérè, sùúrù lè sòkúta jìnnà tá a bá lè ní. Ọjọ́ àtọ̀jọ́ wọ́n fi pípé jọra wọn ni. Ìgbà àti gbà pípé wọn kàn fi jọra wọn ni. Ẹ̀dá tí ó bá ti mọ̀ gbà lò, ìgbà máa ń gbà wọ́n dànù. Àgbọ̀n bí ayé dá bọ́ síbi jọ̀ wá wí náà. Ọmọràn bí ifá Sí akọ́ni ní èkó ẹni.